Praise the Lord, hallelujah. Mo kí gbogbo alààyè lówùúrọ̀ yìí wípé ẹ kú òwúrọ̀. Ẹ sì káàbọ̀ sí oṣù tuntun, oṣù àṣepé nì. Lórúkọ Jésù mo gbàdúrà. Ohun gbogbo tí í ṣe tèmi àti ìwọ, Ọlọ́run ìpè májẹ̀mú yóò ṣe é ní àṣepé. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ẹ jẹ́ ká lọ sínú ìwé mímọ́. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Sáàmù wa. Nínú ìwé Sáàmù wa, ẹ jẹ́ ká gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Psalm 16 verse 8 to 11. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó kà báyìí pé, èmi ti gbé Olúwa ka iwájú mi nígbà gbogbo, nítorí ó wà lé ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣí mi ní ipò. Nítorí náà nínú mi ṣe dùn tí ògo mi sì ń yọ̀, ara mi pẹ̀lú yóò sinmi ní ìrètí. Nítorí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdìbàjẹ́. Ìwọ ó fi ipa ọ̀nà ìyè hàn mí. Ní iwájú rẹ ni ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà, lé ọwọ́ ọ̀tún rẹ ni dídùn inú wà láéláé. Àwa ọmọ Ọlọ́run, Ọlọ́run ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ lọ́wọ́ o. Dídùn inú ọwọ́ Olúwa ló wà. Mo sọ ọ́ jáde pé ní oṣù àṣepé yìí, ohun gbogbo tí í ṣe tèmi àti rẹ lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yóò ṣe ní àṣepé. Oṣù yìí tí í ṣe oṣù ayọ̀ rẹ yóò jẹ́ oṣù ìdùnnú. Ẹ gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ. Ó ní èmi ti gbé Olúwa ka iwájú mi. Ìwọ ọmọ Ọlọ́run, bí o ti bẹ̀rẹ̀ oṣù tuntun nínú oṣù tuntun tá a wà yìí, mo rọ̀ ọ́ láti gbé Olúwa ka iwájú rẹ. Torí pé tó bá ti gbé Olúwa ka iwájú rẹ̀ kò ní jogún òfo, bẹ́ẹ̀ ni ìdíbàjẹ́ kò ní jẹ́ tirẹ̀. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tí ẹ̀ ń gbọ́ ohùn mi, ẹni bá ti gbé Olúwa ka iwájú rẹ̀, a kì yóò ṣí nípò. Ẹni bá ti gbé Olúwa ka iwájú rẹ̀, ohun gbogbo tí í ṣe tirẹ̀ yóò máa ṣe ní àṣepé. Bẹ́ẹ̀ ni ògo Ọlọ́run yóò yọ ní ara rẹ̀. Ẹni bá gbé Olúwa ka iwájú rẹ̀, ìrètí rẹ̀ máa ń bẹ nínú Olúwa. Àwọn ọmọ Ọlọ́run, ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kìíní oṣù keje, ẹ gbé Olúwa ka iwájú yín. Nítorí pé Ọlọ́run nìkan ló lè fún wa ní ìsinmi. Òun nìkan ló lè ṣe ohun gbogbo tí í ṣe tiwa ní àṣepé. Ọlọ́run nìkan ló lè fún wa ní inú dídùn. Nítorí náà, bó ti rìnrìn àjò oṣù keje lọ, gbé Olúwa ka iwájú rẹ. Olórin wípé àwọn tó dúró de Olúwa, àwọn tó dúró de Olúwa, a ó tún agbára wọn ṣe o, a ó tún agbára wọn ṣe o. Wọ́n ó fi ìyẹ́ gòkè bí idì, wọ́n ó fi ìyẹ́ gòkè bí idì, wọ́n yóò sáré kí ó sì rẹ̀ wọ́n, wọ́n ó sáré kí ó sì rẹ̀ wọ́n, wọ́n yóò rìn àárẹ̀ kí ó mú wọn, wọ́n yóò rìn àárẹ̀ kí ó mú wọn. Ọmọ Ọlọ́run tó gbóhùn mi lówùrọ̀ yìí, gbé Olúwa ka iwájú rẹ. Ní gbígbé Olúwa ka iwájú rẹ, ó máa ní ayọ̀, ó máa ní ìdùnnú. Ohun gbogbo tí sì ṣe tìrẹ ni Olúwa yóò ṣe ní àṣepé. Bí gbogbo tó o bá dé, àánú Ọlọ́run á sì máa sọ̀rọ̀ fún ọ. Gbé Olúwa ka iwájú rẹ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú, àwa dúpẹ́. A yìn ọ́ lógo, a pa màálù ètè wa. A sọ wípé o ṣé, Ọlọ́run tó pa èmi àti gbogbo alààyè tó ń gbọ́ ohùn mi mọ́ láti wà láyé, láti wà láàyè àti lo àkàsọ̀ mẹ́fà nínú oṣù 12. Ọlọ́run tó mú wa wọ àkàsọ̀ kejì pẹ̀lú àlàáfíà. Ọlọ́run tí ò jẹ́ kí ìwọ ìránṣẹ́ tó ń gbóhùn mi wà nínú ìdè. Ọlọ́run tó pa èmi àti ìwọ mọ́. Ọlọ́run tó ṣojú rẹ̀ tó mọ́lẹ̀ sí wa lára. Òun ni èmi àti àwọn alààyè yìí kan sára sí. Ọlọ́run tó ń gbọ́ igbe wa. Ọlọ́run tó fi àánú gbé èmi àti àwọn ìwọ̀nyí ró. Olúwa gba ọpẹ́ wa. Bàbá gba ìyìn wa. Ọpẹ́ wa pọ̀ níwájú rẹ o. Ọpẹ́ rírí jẹ, ọpẹ́ rírí mu, ìdásí àti ààbò, ọpẹ́ aṣọ wíwọ̀, ọpẹ́ ìjáde ìwọlé, ọpẹ́ àánú ojoojúmọ́. Ọlọ́run òun la mú wá o láti oṣù kínní, a lọ oṣù kẹfà, a bọ́ sóṣù keje. Olúwa yìn ọ́ lọ́pọ̀lọpọ̀. A sọ wípé o ṣé, Ọlọ́run tó pa wá mọ́, Ọlọ́run tí ò gbà kí ìjì ayé ó gbé wa lọ, Ọlọ́run tí ò jẹ́ kí ìjì àgbáyé ó gbá wa lọ, Ọlọ́run tí ò jẹ́ kógun ó borí wa, Ọlọ́run tó mú wa rìnrìn àjò yìí pẹ̀lú àánú. Olúwa gba ọpẹ́ wa. Ní ti ẹ̀ṣẹ̀, Ọlọ́run dáríjì o, àti sádi Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè bá yọ wa jẹ́ lóṣù keje yìí, Olúwa máa fàánú dáríjì. A pè ọ́ Ọlọ́run Olódùmarè, ìrìn àjò oṣù keje fún wa ní agbára tá ó fi lò ó, ẹ̀mí mọ́ bá wa lò ó, bàbá darapọ̀ mọ́ wa. Ìrìn àjò oṣù keje yìí a ò ní pasán. Gbogbo ìwọ tó ń gbọ́ ohùn mi nínú ìrìn àjò oṣù keje, Ibi ò ní tọ́ sí ọ, o ò ní mọ ohun tó ń jẹ́ ìnira, o ò mà ní bá wọn sọkún o, o ò ní bá wọn ra pósí ọ̀fọ̀, ìbànújẹ́ ò ní wọnú ilé rẹ, lórí ọmọ ò mà ní sọkún, ẹrù tàbí amọ̀ kì í tú wọ́n ní gbé ká ọmọlé. Gbogbo ìwọ tó ń gbọ́ ohùn mi lówùrọ̀ yìí, lórúkọ Jésù, ire àjẹǹjẹtán, ìbùkún àìgbọ́n ìgbẹ́, Olúwa máa fi dá ọ lọ́lá. Oṣù àṣepé la pé oṣù yìí o. Ẹ̀mí mọ́ yóò ṣe ohun tí ṣe tìrẹ ní àṣepé. Gbogbo àdáwọ́lé rẹ, ìwọ tó ń gbọ́ ohùn mi, yóò máa yọrí sí rere. Lórúkọ Jésù, ò ní pe Ọlọ́run lásán o. Ìrìn àjò oṣù yìí, Olúwa yóò bá ọ rìn pẹ̀lú àánú. Nínú ìrìn àjò oṣù yìí, ò ní pàdánù ohun tí ó dára. Apò oṣù yìí ní oṣù àṣepé. Ìwọ tó ń gbọ́ ohùn mi, ohun gbogbo tí ṣe tìrẹ, tí ṣe ti ọmọ, tí ṣe ti ọkọ, tí ṣe ti aya, tí ṣe ti gbogbo ìdílé rẹ ní àpapọ̀, Ọlọ́run ìpè májẹ̀mú yóò ṣe ní àṣepé. Oṣù yóò ní lọ lásán lórí rẹ o. Ó máa rí èrè gbà, ó máa rójú èrè Ọlọ́run, ó máa rí ti ènìyàn. Gbogbo ìwọ ènìyàn tó ń gbọ́ ohùn ọ̀rọ̀ àdúrà yìí, lórúkọ Jésù, àánú Ọlọ́run yóò máa sọ̀rọ̀ fún ọ. Ire Ọlọ́run yóò jẹ́ ìpín rẹ. Àánú Ọlọ́run yóò máa sọ̀rọ̀ fún ọ. Ó máa rójú rere Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa rí ti ènìyàn. Oṣù ayọ̀ rẹ lóṣù yìí máa jẹ́. Nínú oṣù yìí ò ní sọkún, ìjì àgbáyé ò ní gbá ọ lọ, ogun ò ní wọnú ilé rẹ. Oṣù kẹfà yóò máa fi rọrùn ṣohun gbogbo. Gbogbo ohun tó ti fagídí ń ṣe láti oṣù kìíní dé oṣù kẹfà, gbọ́, ó ti wọnú oṣù àṣepé. Ìwọ tó ń gbọ́ ohùn mi lọ́wọ́lọ́wọ́, ó máa fi rọrùn máa ṣe ohun gbogbo. Àánú Ọlọ́run máa máa sọ̀rọ̀ fún ọ níbi tí wọ́n ti mọ̀, níbi tí wọ́n ti mọ̀ ọ́, ó máa máa rí àánú gbà. Ilẹ̀kùn àánú ò ní tì mọ́wọ́ tó ń gbọ́ ohùn mi o. Lówùrọ̀ yìí ni mo ké pe Olúwa nítorí ẹ̀yin àyànfẹ́ àti nítorí ayé mi. Oṣù keje yìí, ó yẹ lọ́ máa fi ìrọ̀rùn gbóhùn rere ṣe o. Ìfọ̀kànbalẹ̀ ńlá kó jẹ́ tiyín. Àtèmi àtẹ̀yin àyànfẹ́ tá a jọ gbọ́ ohùn àdúrà, tá a jọ gbàdúrà lówùrọ̀ yìí, a ó ní ìfọ̀kànbalẹ̀ pípé, ogun ò ní borí wa. Oṣù keje, gbogbo ohun tó ní lọ́nà láti ṣe, Ọlọ́run máa bá ọ ṣe pẹ̀lú ìrọ̀rùn. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ yóò bá ọ ṣe ohun gbogbo pẹ̀lú ìrọ̀rùn. Ayọ̀ ló béèrè nínú ọdún yìí, ibi ò ní dé bá ọ. Nínú oṣù yìí ò ní mọ ìbànújẹ́. Àkàsọ̀ mẹ́fà tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, ò ní kúkú òjijì. Ìwọ àyànfẹ́ tó ń gbọ́ ohùn mi ò ní ní ìfarapa o. Níwọ̀nba àkàsọ̀ mẹ́fà tó kù kọ́dún yìí ó parí, ìbànújẹ́ ò ní tọ́ sí ọ. Gbọ́, ìwọ tó ń gbọ́ ohùn mi, àìpọ̀yẹmọ ènìyàn ní ìjì ti gbá lọ. Ìwọ wá wà láyé, ó wà láàyè. Èmi àtiwọ́ jọ ké pe Olúwa lówùrọ̀ yìí. Nínú ìrìn àjò oṣù yìí, ẹkún àti ìbànújẹ́, ohun ìpayín keke kò ní tọ́ sí ọ. Ó ti fayọ̀ bẹ̀rẹ̀ oṣù keje lónìí ọjọ́ kìíní, ó máa fayọ̀ parí rẹ̀. Ohun gbogbo tó yẹ kó o ti ṣe àṣepé rẹ̀ tàbí àṣeyọrí rẹ̀ lóṣù keje yìí, Olúwa máa bá ọ ṣe láṣepé. Ẹ̀mí mọ́ máa ṣe yọrí, ó máa rí àánú gbà. Ẹ̀yin aboyún nínú oṣù keje, ẹ lọ bí láyọ̀. Gbogbo ẹ̀yin tí dètí yín ti díù, ẹ sọ̀ ní ìrọ̀rùn. A ò ní fabẹ́ gbẹ̀bí yín o. Ìwọ tó ń wojú Olúwa fún oore, bí mo bá lè rí ìránṣẹ́ kan lánàá tínú mi ń dùn sí nítorí pé Olúwa gbóhùn rẹ̀ after 50 years. Ìwọ tó ń gbọ́ ohùn mi, Olúwa máa gbóhùn rẹ̀. Ẹ̀mí mọ́ máa pa ọ́ lẹ́rìn. Ohun tó ń là kọjá yẹn, ó máa borí rẹ̀. Ohun tó dàbí òkè yẹn máa di pẹ̀tẹ́lẹ̀. Àánú Ọlọ́run máa sọ̀rọ̀ fún ọ. Inú tó yẹ fún ọmọ yẹn, ó yá kó gba ọmọ. Àkàn tó nínú yẹn ò ní gbọmọ, Ọlọ́run kó ṣíkú lé wọn lórí. Ìwọ tó ti ń retí ohun rere lọ́wọ́ Ọlọ́run fún ọmọ, pàápàá ìwọ tó ń retí ọlẹ̀, ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú rẹ. Ó máa rí àánú gbà o. Gbogbo alààyè tó gbọ́ ohùn àdúrà òwúrọ̀ yìí lónìí ọjọ́ kìíní oṣù keje ọdún 2021, ohun ìdágìrì ẹgbàmí kò ní jẹ́ ìpín rẹ. Ohun ẹgbẹ́ dìgbàdìgbà kò ní wọlé tọ̀ ọ́ o. Ìbànújẹ́ tí wọlé tànìyàn tí gba ohun rere lọ kò ní wọnú ilé rẹ. Gbọ́, ìwọ tó gbọ́ ohùn mi, olè ara ò ní jà ọ́, bẹ́ẹ̀ lè rẹ̀ mí ò ní jà ọ́, ṣẹlẹ̀rú ibi ò ní ṣẹ́yọ nínú ilé rẹ, ayé ò ní kí ọ kú ìrọ́jú. Ààbò Ọlọ́run yóò wà lórí rẹ. Ó fayọ̀ lo oṣù yìí, ó ní lóṣù yìí nínú ìnira, ó ní lóṣù yìí nínú ìpọ́njú. Ìwọ tó gbọ́ ohùn àdúrà yìí lówùrọ̀ yìí, owó ò ní wọ́n ọ. Ibi ẹgbẹ́tẹ́gbẹ̀rẹ́ ti ń náwó ò ní ná ojú. Àánú Ọlọ́run yóò máa sọ̀rọ̀ fún ọ ní gbogbo ìgbà. Ibi gbogbo tó o bá dé, àánú yóò sọ̀rọ̀ fún ọ. Ọwọ́ Olúwa kó darapọ̀ mọ́ èmi àti ìwọ bá a ti ń lọ nínú oṣù keje yìí. Ó yá ká fìrọ̀rùn ṣe ohun gbogbo tá a fẹ́ ṣe. Ọjọ́ ayọ̀ èmi àti ìwọ kò ní dọjọ́ ẹkún o. Ìjì tí wáyé tí gbọ́jọ́ ayọ̀ lọ́wọ́ ènìyàn kò ní gbọ́jọ́ ayọ̀ lọ́wọ́ rẹ. Wá gbọ́, ìwọ tó gbọ́ ohùn mi, àánú tí múni béèrè láì rí, tí múni gbà láì béèrè, lórúkọ Jésù, Ọlọ́run kò ṣe é fún ọ. Ìwọ ìránṣẹ́ yìí, ó yá lọ máa rí àánú gbà. Níbi tó o ti béèrè àánú, jẹ́ káàánú ó máa ṣiṣẹ́ fún ọ. Ọwọ́ Olúwa ó yá kó darapọ̀ mọ́ wa. Oṣù kẹfà yìí, oṣù keje yìí, oṣù àánú ló máa jẹ́.
Oṣù kẹfà tó ti là kọjá lórúkọ Jésù, nígbà tó bá máa rántí rẹ̀, ẹ̀rí máa máa tẹ̀lé. Oṣù keje yìí máa jẹ́ ohun ìrọ̀rùn fún ọ. Ohun gbogbo tí í ṣe tèmi àti ìwọ, Ọlọ́run ìpè májẹ̀mú tó rán mi níṣẹ́ yóò ṣe ní àṣepé. Ẹ̀yin àyànfẹ́, lọ rí àánú gbà o. Ọ̀nà ò ní dí mọ́ ọ, ọ̀nà tó ti là kò ní dí o. Ohun gbogbo tó ń retí yẹn, Ọlọ́run máa ṣe. Ìwé ìgbélú yẹn, ó máa rí gbà, ó máa fi rọrùn gba ọjọ́ ayọ̀ rẹ. Ọjọ́ ayọ̀ rẹ ò ní já sọ́jọ́ ẹkún o. Ìbànújẹ́ kéré ó tóbi nínú ìrìn àjò oṣù yìí kò ní bá ọ rìnrìn àjò pọ̀. Ó fayọ̀ parí oṣù yìí. Ó ti bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú ìrọ̀rùn, ó máa fi rọrùn làájá. Oṣù kẹfà àkọ́kọ́ ó ti kọjá lọ báyìí bí afẹ́fẹ́. Níwọ̀nba tí ò gbé ọlọ́mọ, tí ò gbé ọlọ́kọ, tí ò gbé ọláya, tí ò gbé ọ níre, lórúkọ Jésù, oṣù keje tó wọ̀ yìí kò ní gbé ọ lógo lọ o. Ògo rẹ yóò máa sọ̀rọ̀, àánú Ọlọ́run yóò máa dáhùn fún ọ níbi gbogbo. Ògo ni fún orúkọ Olúwa Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Alààyè tó ń gbọ́ ohùn mi, jẹ́ ká jọ kọ orin yìí. Mo lu mẹ́fà já o, bàbá mo dúpẹ́. Mo lu mẹ́fà já o, kò ṣẹ́ mọ́ mi lẹ́sẹ̀ o. Nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí o, èmi lu mẹ́fà já o, bàbá mo dúpẹ́. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé, ojú rere rẹ̀ kó tàn mọ́lẹ̀ sí yín. Ìrìn àjò oṣù yìí kẹ́ ẹ lò ó pẹ̀lú ìyanu, kí ọ̀pọ̀ àánú kó tẹ̀lé yín rìn, kẹ́ ẹ rí ojú rere Ọlọ́run àti ti ènìyàn, kí oore ọ̀fẹ́ Kristi kó sì máa bá yín gbé láti òní lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Èmi ni ajíhìnrere Bọ́ládayọ̀ Olúṣọlá Oyètókì. Pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí fún ọ̀rọ̀ ìyànjú àti fún àdúrà: 08023435801. Ire ni fún ọ nínú oṣù yìí o, àlàáfíà.